Ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ò tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé o. Òjò ìtura rọ̀ sílẹ̀ rẹpẹtẹ. Ilẹ̀ tó mọ́, ojúmọ́ ire ni. Mo ti bẹ́lẹ́dàá mi ṣàpérò. Mo ti b'Elédùmarè sọ̀rọ̀. Mo ti sọ ohun tó ń gbé mi lọ́kàn. Mo ti wí fún bí mo.
Ojúmọ́ ire lètò. Mo jíire o, ṣe jíire lónìí, ọjọ́ 13, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 13 oṣù kẹsàn-án. Mo jíire o, mo jíire o, ṣò jíire? Mo jíire lètò.
Ó ń gbé mi lọ lálẹ́ àná, ewu pọ̀ gan ni tí kò ló ń kà o. Ìgbà òkùnkùn ṣubú lẹ̀ bìrìbìrì, ààbò ẹlẹ́dàá ó tó fún mi.
Ọlọ́run ó ṣé o fún ààbò rẹ àti ìpamọ́ rẹ fún mi àti fún àwọn olólùfẹ́ mi àti olùgbọ́ mi gbogbo lórí ètò Mojíire lójoojúmọ́. Mo dúpẹ́ torí pé a sùn lánàá, àtúnjí sí ìmọ́lẹ̀ àlàyé lónìí. Ọpẹ́ ní fọlọ́dùmarè, ọba mi, ọba mi olójú kárí ayé, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbọmọ rẹ̀ lọ́fìn. Olúwo ṣé torí pé ò jẹ́ kí òru àná àti àwọn àjàkálẹ̀ àrùn àná tòru àná ò jẹ́ kó yálé wa, ò jẹ́ kí fi àwọn olólùfẹ́ mi àti olùgbọ́ mi ṣàwátì, ò jẹ́ kó fi mi náà ṣàwátì lórí ètò lówùrọ̀ yìí, lórí ètò Mojíire pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Mojíire lètò. Mo gbàgbọ́ wípé ẹ jíire lónìí, ọjọ́ 13, ọjọ́ Ìṣẹ́gun. Kó lu àkóṣẹ́gun fún yín, ọ̀rọ̀ yín kó là ó, kẹ́ ẹ ṣe rere, kẹ́ ẹ rí rere mú. Iṣẹ́ yóò ní dìṣẹ́, ẹ ò ní jì sọ́fín o, ẹ ò ní jì sí kòtò, wọn ò ní faṣọ yín ránṣẹ́ sílé o. Ẹ̀yin tẹ́ wà nírìn àjò, ẹ ó jèrè oko o, ẹ ó kórè oko délé lágbára Elédùmarè. Ẹ ò ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíràn jẹ́ o, ẹ ò ní kọ́lé fọ́mọ ẹlòmíràn gbé, ẹni ẹlẹ́ni ò ní jèrè iṣẹ́ yín lónìí lágbára Ọlọ́run. Lórí ètò Mojíire lẹ́wà pẹ̀lú ọmọ yín Excellent Triple A, ọmọ Yorùbá àjorúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ọmọ bàbá tí ń jẹ́ torí ọlá Àlàdé Johnson. Mojíire.
Mo ti bẹ́lẹ́dàá sọ̀rọ̀. Ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ o, kẹ́lẹ́kẹ́lẹ́ o. Mo ti bẹ́lẹ́dàá sọ̀rọ̀.
Àní lónìí sẹ̀, ọjọ́ 13 yìí ṣe ló ṣe mí bí àdúrà bí àdúrà. Ẹ̀yin olólùfẹ́ mi, àníkẹ́ tẹ́wọ́ àdúrà o. Ẹ wò ó, gbogbo àwọn agbógo débojì wọn ò ní rògo yín gbẹ́jọ́ o. Lónìí, àwọn ènìyàn mẹ́fà tó ṣe pàtàkì nínú ìrìn àjò ayé ènìyàn, ẹ wò ó, wọn àwọn mẹ́fà kan wà tó ṣe pàtàkì nínú ìrìn àjò ayé ènìyàn. Àwọn yẹn ni wọ́n máa ń gbé pósí ènìyàn jó. Mo gbàdúrà, mo sì sọ tẹ́lẹ̀ sí yín, ayé yín, àwọn mẹ́fà tó ṣe pàtàkì sí ayé yín tí yóò gbé ọ débi ògo lónìí lórúkọ Jésù, Olúwa kó so wọ́n pọ̀ mọ́ ọ. Kò dìgbà tó o bá kú tó tó bẹ̀ sí ní gbé ọjọ́. Àwọn ènìyàn tó ṣe pàtàkì sí ìrìn àjò rẹ, sí àṣeyọrí rẹ, sí ìgbédìde rẹ, sí ìlọsíwájú rẹ, sí ògo rẹ, sí ìjẹ́nìyàn rẹ láyé nínú ìrìn àjò rẹ lónìí, ó yẹ kó lọ ṣalábàápàdé wọn. Olúwa kó rántí rẹ o, ojú rẹ kò ní ríbi lórúkọ Lódùmarè ni mo sọ tẹ́lẹ̀ sí ọ wípé wàá ríre gbámú lónìí o, wàá ṣe rere, ọ̀nà rẹ kó là. Mo ní ọ̀nà rẹ kó là sówó, kó là sọ́mọ, kó là sáìkú baálẹ̀ ọ̀rọ̀, kó làlùyọ, ò ní làlùkì, ò ní làlùwọlẹ̀. Mo jíire o.
Ẹlẹ́dàá mi má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ. Ẹlẹ́dàá mi má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ní ìṣe mi lójoojúmọ́ wípé Wọ́n máa fún yín ní ẹ̀kọ́ gbígbóná tẹ́ ó fi máa ṣe ọ̀run àjìjà, tẹ́ ó fi máa jẹ́ kára yín kó gbá yágíyágí. Mo tún ti dé lórí ètò lónìí pẹ̀lú ọ̀rọ̀ tí Elédùmarè ní kí n wá sọ fún ọ lónìí ọjọ́ 13 yìí tí í ṣe ọjọ́ ìṣẹ́gun tí yóò ṣẹ́gun fún ọ yìí. Ẹ kí lohun tí mo mú wá lónìí? Ẹ wò ó, mo ti sọ pé wọn ò ní máa fàkókò ṣòfò, wọ́n máa lọ tààràtà síbi ohun tí mo mú wá fún ọ lórí ètò lójoojúmọ́. Ẹ lẹ́yìn náà wọ́n máa ṣe àyẹ́sí àwọn olùgbọ̀wọ́ àti àwọn ènìyàn mi pàtàkì pàtàkì lórí ètò Mojíire. Mojíire lètò. Ọmọ yìí instrumental yẹn dà, bá mi fi ṣe báyẹn. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ tó ti ń dún kókókó, tó ti ń dún kẹ̀kẹ̀kẹ̀, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn fẹ́ máa jáde nìyẹn. Ó káre, ó káre ọmọ yìí. Ẹ wò ó, kí ló tí mo mú wá fún ọ lórí ètò lówùrọ̀ yìí, lórí ètò Mojíire? Kí ló tí mo mú wá fún ọ lórí ètò Mojíire lówùrọ̀ yìí? Òun ni mo pè ní oore ọ̀fẹ́ ni, má ṣì lò. Oore ọ̀fẹ́ ni o, má ṣì lò. Bẹ́ẹ̀ ni ohun tí wọ́n ní kí n fi bọ́ ọ sọ lówùrọ̀ yìí nìyẹn. Oore ọ̀fẹ́ ni, má ṣì lò. Ìjọ tilẹ̀ mọ̀ wípé oore ọ̀fẹ́ ni pé o tiẹ̀ jí sí ìmọ́lẹ̀ alàyè lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ jí sí ìmọ́lẹ̀ alàyè, ṣùgbọ́n tó jẹ́ pé òdì kejì ni wọ́n jí sí. Ìwọ ò jí sódì kejì. N fẹ́ kó mọ̀ wípé oore ọ̀fẹ́ ni o. Oore ọ̀fẹ́ lọ́lọ́dùmarè fún ọ láti jẹ́ ènìyàn lónìí. O gbápá ó ṣe é gbé, o gbẹ́sẹ̀ ó ṣe é gbé. Oore ọ̀fẹ́ ni o, má ṣe é lò. Má fi ìwà láàyè rẹ ní ọmọ ẹnì kejì lára, nítorí ìwà láàyè rẹ yẹn oore ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ ni, má fi ipò tó wà, má fi nà ọmọ ẹnì kejì lára lónìí o, torí pé ipò tó wà yẹn oore ọ̀fẹ́ ni, má ṣe lò. Má fi owó tó ní tàbí ọlá tó ní tàbí ọrọ̀ tó ní, má fi rẹ́ ọmọ nìkejì jẹ lónìí o, torí wípé ọlá, ipò àti ọrọ̀ tó níyẹn oore ọ̀fẹ́ ni, má ṣe lò. Ẹ̀yin olólùfẹ́ mi, lẹ́ni ọjọ́ 13, ohun tó Lódùmarè ní kí n bá ọ sọ rè wípé bó o ti ń múra ìrìn àjò rẹ, bó o ti ń lọ síbi iṣẹ́ rẹ yẹn, kó o mọ̀ wípé gbogbo ohun tó ń ṣe yìí tó lọ́hùn sì ń jẹ́ kó bọ́ sójú ẹ̀, oore ọ̀fẹ́ ni o, má ṣe lò. Ẹ mi mọ̀ tálẹ̀ ọ̀rọ̀ yìí wà fún, torí ta ni gangan lọ́n ṣe fi ọ̀rọ̀ yìí sí mi lọ́kàn wípé lọ bá wọn sọ lónìí, sọ fún wọn wípé ohun gbogbo tó wù kó o ní, ohun gbogbo tó wù kó o jẹ́, ohun gbogbo tó wù kó o máa ṣe tó ń bọ́ sójú ẹ̀, má rò wípé mímọ̀ ṣe rẹ ni tàbí agbára rẹ, rárá o, oore ọ̀fẹ́ ni, má ṣe lò. Oníṣẹ́ ọwọ́ ni ọ́, oníṣòwò, òǹtajà, ọmọléèwé, oníléèwé, sọ̀rọ̀sọ̀rọ̀ ni ọ́ ni bí èmi báyìí tàbó lórin. Mo fẹ́ kó o mọ̀ wípé oore ọ̀fẹ́ ni o, má ṣe lò. Èwo oníṣẹ́ ọwọ́, jẹ́ kí n sáré yàsọ́dọ̀ rẹ lówùrọ̀ yìí. Oníṣẹ́ ọwọ́ ni ọ́ tí wọ́n sì ń gbéṣẹ́ fún ọ, tí wọ́n ń pè ọ́, ó sì rẹ́ni pè ọ́ wá ṣe léyìí. Plumber ni ọ́ ni tàbí kápẹ́ńtà, mẹkáníìkì ni ọ́ ni tàbí abánikọ́lé, tó sì rẹ́ nìkan méjì tó sì ń pè ọ́. Mo fẹ́ kó o mọ̀ wípé àwọn kan wà, wọ́n ní iléeṣẹ́ ńlá, àwọn kan wà, wọ́n rówó gbéṣẹ́ wọn kalẹ̀, wọ́n ní ibi ilé okòwò tó lágbára, ṣùgbọ́n wọn ò réèyàn yáwájú wọn, wọn ò réèyàn pè wọ́n pé wá wò ó, wá wo iṣẹ́ yìí. Ṣùgbọ́n wọ́n tó wọ́n sì ń pè ọ́, ó ṣe ṣe kó má tiẹ̀ nílé iṣẹ́ tó jọjú, ṣùgbọ́n wọ́n sì ń pè ọ́ síṣẹ́ lẹ́ẹ̀kọ̀kan, wọ́n sì ń pè ọ́ síṣẹ́, wọ́n ń kówó fún ọ. Má ṣe oore ọ̀fẹ́ tó níyìí lò, nítorí wípé bó o bá ṣe oore ọ̀fẹ́ yìí lò, ó ṣeé ṣe kó o máa fòmijé wa. Oore ọ̀fẹ́ ni o, wọ́n kówó iṣẹ́ fún ọ, wọ́n kówó iṣẹ́ fún ọ, ó sì wọ́n kówó iṣẹ́ fún ọ, hẹ̀hẹ̀, o sì gbáwó iṣẹ́, o ò ṣiṣẹ́, o jẹ́ fẹ́ kó o mọ̀ wípé o ti ń ṣoore ọ̀fẹ́ yẹn lò díẹ̀díẹ̀ nìyẹn o. Oore ọ̀fẹ́ ni tó bá sì ń pè ọ́ síṣẹ́, tó sì ń gbéṣẹ́ fún ọ, tó sì ń fún ọ lówó, tó sì ń fún wọ́n fi trust kówó fún ọ pé wàá ṣiṣẹ́ yẹn. Ọ̀rẹ́ wa, oore ọ̀fẹ́ ni, má ṣe lò. Ìwọ oníṣẹ́ oṣù, ìwọ oníṣòwò, tí wọ́n sì ń yáwájú rẹ, tó wá ń rajà, mo oore ọ̀fẹ́ mà lónìí, má fi kanra, má fi kanra, má fi lé kọ́sítọ́mà rẹ dànù o. Má fi pé ẹ ṣèbí ẹ tí ẹ bá mọ̀ pé ọjà mi ò ta, ọjà mi ò ṣe dáadáa, ẹ ní máa yáwájú mi kó wá gbowó gegege. Èrè àjẹpajúdé ó lè jẹ́ kó ṣe, ó lè jẹ́ àṣìlò oore ọ̀fẹ́ fún ọ o. Wọ́n ní kí n sọ fún ọ lónìí wípé oore ọ̀fẹ́ ni o, má ṣe lò. Bẹ́ẹ̀ ni ọmọ yìí gbòó bí ókè o. Ìwọ sọ̀rọ̀sọ̀rọ̀ máa gbọ́ mi, ìwọ tó ṣì ń sọ̀rọ̀, táyé ń dúró dè ọ́, táyé fẹ́ gbọ́ tiẹ̀ lórí afẹ́fẹ́, ó mọ̀ pé oore ọ̀fẹ́ ni, Orí ọ̀fẹ́ ni, má ṣìlò, má joyè òkúròrò lórí afẹ́fẹ́ o, má máa kanra máwọn ènìyàn. Ẹ wo ìtẹ̀sọ́tó àní ìtẹ̀sọ́tó sẹ̀, ó yẹ kúrò ńbẹ̀, ẹ jẹ́ kìlòmíràn wọlé. Tí wọn bá gbọ́ ọmọ ọ̀rọ̀ tó ń sọ, ò lè dára rẹ gbọ́. Orí ọ̀fẹ́ ni bàbá, má ṣìlò. Orí ọ̀fẹ́ ni ọ̀rẹ́ mi, má má ṣorí ọ̀fẹ́ yìí lò. Bí pé ipò tó wà yẹn, o fẹ́ máa wò pé ipò tí mo wà yìí, màá jẹ́ kó mọ̀ wípé èmi ni mo wà ń bẹ̀. Má gbàgbé wípé àwọn kan ló wà ń bẹ̀ lánàá o, ṣùgbọ́n lónìí wọn ò sí ń bẹ̀ mọ́. Orí ọ̀fẹ́ nípò tó wà lónìí bàá mi, má ṣe lò. Ọ̀rọ̀ tí wọ́n ní kí n wá sọ fún olówùúrọ̀ yìí rèé, nítorí wípé tó o bá ṣorí ọ̀fẹ́ lò, o lè fomijé máa wó orí ọ̀fẹ́ tó o ṣèlò lẹ́nìí kò sì má rí. Jẹ́ kí n sọ fún ọ, ẹ wò ó wípé oore ọ̀fẹ́ lohun gbogbo tó ń ṣe tó ń bọ́ sójú ẹ o, má ṣì lò. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ fa fọ́nrán ya lówùrọ̀ yìí lórí ètò Mojíire. Bó ti ń jáde lọ lónìí, ó yá, oore ọ̀fẹ́ Ọlọ́run ò ní ká lórí rẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Mojíire o, Mojíire lètò. Prọfẹ̀tì, ó yá, kílẹ̀ ní fún wa, ó yá, gbé sókè. Eléyìí ni màá fi máa sọ wípé ẹ kú ojúmọ́ o, Venerable Òkútúbọ̀ Ọlárẹ̀wájú, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Pacesetter Schools tó wà ní nọ́mbà 13 Esoro Street. Ẹ kú ojúmọ́ o, ṣé ẹ jíire, ṣé àlàáfíà ní lónìí? Ẹ ṣé, mò ń rọ́wọ́ yín o, mo sì ń gbọ́ gbogbo àmọ̀ràn yín, gbogbo ẹ̀ pátápátá làwọn máa múlò lórí ètò yìí. Venerable Òkútúbọ̀ Ọlárẹ̀wájú, olùdarí Pacesetter School, àní olùdásílẹ̀ àti aláṣẹ olùdarí Pacesetter School. Ẹ wò ó, ilé ìwé tó dára tó yẹ kó mọ́mọ́ rẹ lọ ni. Ó yá, sáré máa lọ sí nọ́mbà 13 Esoro Street ní ìtòsí Ibẹ̀nà Farm ní Ìlẹ́sẹ̀ Ìjẹ̀bú, níbẹ̀ làwọn wà. Ẹ kú ojúmọ́ o, Mojíire lètò. Màmá mi dáadáa, Olúwarẹ̀mílẹ́kùn Williams, ṣé ẹ jíire? Mojíire lètò, ẹ kú ojúmọ́. Ọmọ yìí, màmá yìí, ó yá, gbé òkè.
Kan pa kò pa kan wò kan yé ẹni tó ní èémí inú mi, Ọlọ́run mi, ẹ kú ojúmọ́. Ojí kan olùkan pa, kò tún pa kan, ó tún wò kan yé. Ìwọ ló ní ẹ̀mí inú wa, Ọlọ́run mi, ẹ kú ojúmọ́.
Má gbàgbé ohun tí mo fi bá ọ sọ̀rọ̀ lónìí o, wípé oore ọ̀fẹ́ ni, má ṣìlò. Olùṣọ́ àgùntàn, àwọn èèyàn ń wá sọ́dọ̀ rẹ, àwọn èrò rẹ bàbí níwájú rẹ, ó wá fẹ́ sọ wọ́n dokòwò, ó fẹ́ máa re wọ́n jẹ, ó fẹ́ máa rẹ́ ẹran àgùntàn jẹ láì jẹ́ tó bọ́ àgùntàn. Oore ọ̀fẹ́ ni o, má ṣìlò wípé àwọn ènìyàn sì ń wá sọ́dọ̀ rẹ o. Ohun tó Olúwa bá sọ fún ọ nìkan ni kó o sọ fún wọn o. Má sọ pé torí pé ohun tó o fẹ́ jẹ kó wá sọ ohun tó o jẹ́ kó o sọnù. Oore ọ̀fẹ́ ni o, má ṣìlò. Mojíire lètò.
Bíbélì wí pé nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. Bíbélì wí pé o, nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún.
Lónìí mo sọ tẹ́lẹ̀ sí ọ, bíbí bá ń bẹ níwájú ò ní lè bá o, ibi tó ń bọ̀ lẹ́yìn kò ní lé ọ bá o. Lágbára Olódùmarè, ohun gbogbo tó o bá dáwọ́ rẹ lólòwúrọ̀ yìí yóò ṣe rere o. Ẹ jẹ́ máa fèyí ṣe lọ, ṣùgbọ́n tí wọ́n fi bá mi sọ̀rọ̀ lábẹ́ aṣọ, ẹ máa pè mí sórí aago mi 08164227860. Ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó lẹ̀ ń bá sọ̀rọ̀ yẹn. Ojúlówó ọ̀kadé làǹkẹ́, mò ń sọ fún ọ wípé èní á sàn fún yín o, ó tún di lówùúrọ̀ ọ̀la. Mo jíire o.
Ẹ ṣe mí láláyé ọkọ̀ pé ẹ jí mi sáyé, ẹ jí mi sí ìmọ́lẹ̀ aláyé. Ọ̀pọ̀ lájọ sùn lálẹ́ tí wọn ò lè jí lówùrọ̀. Kò jí kò bá pa ó ṣe é gbé, kò gbẹ́sẹ̀ mi ó ṣe é.